Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìmọ́lẹ̀ náà kò ní di òkùnkùn mọ́ wa lọ́wọ́ o. Iwájú ní ọ̀pá ẹ̀bìtì wọ́n máa rí sí fún ilẹ̀ Yorùbá. Ogun ayé kò ní borí wa ní ilẹ̀ Yorùbá o. Àdúrà mi àti èròǹgbà mi fún orílẹ̀-èdè mi òun ni eléyìí. Kí Ọlọ́run kó bá wa fi àmì àṣẹ kó bá wa fi sí. Ẹ jẹ́ kí a súnmọ́ wájú ká pe director of the directorate kan wá bá wa sọ̀rọ̀. I speak of Princess Adeola Atayero Ọlámíjùlọ, kí wọ́n bá wa sọ̀rọ̀. A tún súnmọ́ wájú. So mi ò rí kíní wọn, ó dàbí pé ok, mo ti rí yín sí. Over to you, Princess.
Yes, ẹ ṣé gan ni. Àwàyè lẹ́nu tí a pẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀gbọ́n ojú òní tí wọ́n ní àwọn ẹni tẹ́ ẹ mọ̀ mọ́ láti tún wá kọ́ ẹ̀kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n fún tí a máa ń jíròrò ní gbogbo ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ ṣé gan ni o, ojú òde ní tiwa o. To you.
Gan, thank you very much, Princess. Ó dàbí ẹni pé nǹkan tó kàn lásìkò yìí ni ṣe ẹ jẹ́ kí n wọ́n dàbí ẹni pé montage, the Yoruba Nation Global Directorate. I think it's either the montage. One minute, please. Ẹ má bínú. We shall get there. Ṣé gbogbo ilé ń gbọ́ mi o? Can you hear my voice?
Yes, à ń gbọ́.
Ẹ ń gbọ́? Okay, ah, thank you.
Yes, we are hearing you.
Ah, God bless you. Thank you.
Ní àsìkò yìí, a máa pe ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ kinní yẹn? Ṣó play montage yẹn? Hello? Hello, ṣé ẹ ń gbọ́ mi? Hello? Mr. Kọ́ládé, ṣé ẹ gbọ́ kinní montage tó play yẹn? Ah, network yẹn ló mess up.
Ló mess up.
Ẹ má bínú.
Bínú.
Yeah, má bínú. Ó láyé pé a ti padà sí orí ètò nísìnyí. Okay, thank you. Ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé kó wá fún wa ní news update. Mr. Kọ́ládé. Mr. Kọ́ládé.
I'm here.
Oh, thank you.
Ẹ káàsán. Right. Ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá wà. Èmi Kọ́ládé, mo tún mú ròyìn Global Directorate wá sí etí ìgbọ́yín ní ọ̀sán yìí, ní àárọ̀ yìí, ní alẹ́, gbogbo ibi tẹ́ bá wà. Kíní kan ṣò lórí kíní o. Okay.
Ẹ máa sọ̀rọ̀.
All right. Mo ní kí n mú ròyìn Global Directorate wá sí etí ìgbọ́yín ní ọ̀sán, ní àárọ̀, ní alẹ́. We encourage our people to embrace Oko Etílé, whereby they will be able to feed Oko Etílé, whereby they will be able to feed themselves and others without depending on the government. Others are showing it working. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. We further implore our people to continue taking security seriously, as the nation is still under siege. Above all things, we encourage our people to continue the enlightenment of Yoruba citizens, most especially our youth should be told our history. We should not forget our struggle today is for tomorrow of Yoruba nation's youth. Odò á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìròyìn ní ṣókí látẹnu Kọ́lá Thomas. Thank you. Èmi kò ní dalẹ̀ Yorùbá o, ẹ̀yin ńkọ́?
Èmi náà mi ò ní dalẹ̀ Yorùbá o.
Thank you.
Ẹ ṣé gan, Mr. Kọ́lá.
Barrister Ogedegbe, over to you. All right.
Oh, thank you very much. Wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ Yorùbá, á bá ilẹ̀ lọ. A ní dalẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, má bínú, mo ń wá bí mo ṣe lè yọ kinní tó wà lórí ìkànnì kúrò. Kinní màmá wa, bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ní New York pátápátá àbí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ gbàdúrà fún wọn lọ́pọ̀lọpọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Bọ̀ bí a ṣe ń ṣe ìpàdé níbí, ẹbí, ará àti ojúlùmọ̀, àwọn náà kójọ, wọ́n péjọ pọ̀ ní New York ní àsìkò táwa náà wà níbí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n dẹ̀ tí wọ́n ń bá màmá wa yọ̀. So tẹ́ bá wà ńbẹ̀ tí ìpàdé bá tán, inú wọn á dùn láti gbà yín lálejò. Ẹ̀yin náà lè yọjú sí wọn. Ó jẹ́ ohun tí màmá fẹ́ kí á mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ wo nǹkan tó tún kàn ní o. Ẹ má bínú. Mi ò wá mọ bá ṣe ń yọ kinní wọn báyìí o.
Oh.
Ok, àwa làgbà ló kàn. Àwa làgbà. Àwa làgbà. Adìyẹ funfun làgbà adìyẹ.
Àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà.
Kò sọ̀rọ̀ o.
Okay, kò sọ̀rọ̀.
No.
Òfura pánsá já, àjà òfura.
Ó ti ń sọ̀rọ̀.
Ẹ ṣé.
Àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ. Àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o, ìfura lóògùn àgbà. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì, ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú jíjìn tí mẹ́kún sùn. Igi gogoro má sì gúnmi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Oòduà, olè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kẹkùnlé ó gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbóná ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké, ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọfí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Yorùbá Nation Global Directorate ó ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà. Many of us ní láti lọ kọ́ odù Ifá ká lè mọ èyí tó dá ìwà níbẹ̀. But with the little tá a ti mọ̀ nínú odù Ifá, a rí pé ọ̀rọ̀ tó lágbára ni. Kò yàtọ̀ fún every other scriptures and àwọn nǹkan tó jẹ̀jẹ́ tiwa tẹ́lẹ̀dùmarè fún wa tó jinlẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó lágbára gan, ó wà ńbẹ̀. Ó kàn jẹ́ pé nítorí pé àti wọ́n ti kó wa lómi, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Bàbá òbí ní ohun tí wọ́n ṣe nílẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn, àfi tá a rí tàwọn òyìnbó. I think only a stupid person will believe pé àwọn baba ńlá bàbá wa wọn ò mọ Elédùmarè àti tí òyìnbó tó dé. Àwa náà mọ Ọlọ́run, àmọ́ Ọlọ́run, gbogbo nǹkan tá a ṣe pátápátá kò sí tó dáa níbẹ̀. Ọ̀ǹtí tí wọ́n tó wá sọ fún wa wípé bá a ṣe gbọ́dọ̀ máa ṣe leléyìí o. Holy men wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá jaburata, wọ́n dẹ̀ sì wà títí dọ̀la, torí Yorùbá ní tibitire dáadáa ilé ayé, Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tó burú tó tún ṣe. Ó wà nílẹ̀ Yorùbá náà, àwọn èèyàn wa ń ṣe dáadáa, wọ́n dẹ̀ ń ṣe mímọ́. So kí gbogbo ẹ̀ kó máa complement ara wọn, ìyẹn ni ó ṣe pàtàkì. But ẹ má bínú pé mo ń ṣe evangelist o. Ẹ jẹ́ kí n pe accountant padà sórí ètò yìí. Mi ò rò kí bàbá Raphael, Pastor Raphael, I'm not sure he's in the building, but let me bring on board our brother, Mr. Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Wọ́n tún wá bá wa ṣe ọ̀rọ̀ ìṣúná. Over to you.
Thank you.
Thank you.
Pastor Ogedengbe. Mo ní kí n tún wá ní ọ̀sán yìí, kí n tún wá bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ṣe kókó fún wa tí.
Tí a fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo iṣẹ́ tá à ń ṣe, gbogbo owó tá à ń ná tá a fi ń ṣe, because tí ò bá sí àwọn members, àwọn tó jókòó sí ibà, mi ò rò pé ìjókòó yìí ó máa ṣeé ṣe fún wa. And kí ìjókòó yìí tó ṣeé ṣe fún wa, a ní láti mọ̀ wípé ẹ̀yin gangan lẹ̀ ń ṣe láti directorate. So a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìtẹ̀ tí ṣe sẹ́yìn. A dẹ̀ tún dúpẹ́ fún ìtẹ̀ tún máa ṣe fún wa láti fi lè ṣe gbogbo àwọn nǹkan tí a fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá. So mo wá rọ̀ yín ní ọ̀sán yìí àbí láàárọ̀ yìí, ní gbogbo ibi tẹ́ bá wà, pé ẹ má gbàgbé wa o. Tẹ́ bá ti ń fi oúnjẹ sórí table tí o ní dining table tẹ́ ń jẹun, bóyá kẹ́ máa mú £2 or $2 or $5 or $10, kẹ́ máa fi rántí pé ẹ láti fún wa ní directorate láti lè fi ṣe gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe, because kíní Zoom tá à ń ṣe yìí, tí ò bá sí ẹ̀yin ni kò ṣeé ṣe, because kò sẹ́ni tó mú owó jáde tó ń sponsor wa. Ẹ̀yin gangan members àtàwọn ojúlùmọ̀ àwọn ilẹ̀ ń sponsor wa. Ọlọ́run, ibi tó ẹ ti mú owó yẹn, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó gbẹ o. Ọlọ́run ò ní jẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ yín o. Ibi dẹ̀ tí ń rówó, Ọlọ́run, èṣù ò ní díbẹ̀. So mo rọ̀ yín ni ní ọ̀sán yìí pé àwa ò ń kówó jẹ ń bìbà ẹ̀, àwa máa ń tọ́jú owó ni. Gbogbo nǹkan tẹ ní ká fi owó ṣe, gbogbo ẹ̀ ni à ń sọ fún yín, gbogbo ẹ̀ lẹ́dẹ̀ ń rí ládẹ̀ ń ṣe ètò bí gbogbo ẹ̀ ṣe ń lọ. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá, bó jẹ́ $2 ní, bó jẹ́ 10 ṣẹ̀ṣẹ̀, bó dẹ̀ jẹ́ lóṣooṣù náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wa. Anywhere tẹ bá wà, kò síbi tí ẹ ti lè kàn wá lára. So ní secretariat náà máa gbé ibi tí a máa ń fowó sí, wọ́n máa gbé síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó síbẹ̀ lénìí kí a tó lọ. Ọlọ́run á máa dáàbò bò yín o, á máa dáàbò bò gbogbo wa náà. Ẹ ṣé gan ni. Thank you very much. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Thank you so much, Mr. Kọ́ládé. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run á máa sọ agbára dọ̀tun. Ẹ kú ìfẹ́ ìlú. Ìlú tá a lẹ́ ń torí ẹ̀ ṣe gbogbo eléyìí náà, á máa gbè wá. Àwọn alálẹ̀ ìlú wa, wọ́n á máa gbè wá níbikíbi tá a bá wà lórílẹ̀-èdè àgbáyé. Wọ́n á máa ṣe ọ̀rọ̀ wa ní rere. Ẹ mú kí gbogbo àwọn bàbá àti àwọn màmá tó wà ní ìjókòó. Ẹ kú bí ìlú ṣe ń lọ. Ẹ̀yin lẹ kú ìfaratì, ẹ̀yin ni òpómúléró. Ọlọ́run á dẹ̀ máa fún yín ní àlàáfíà àti ẹ̀mí gígùn. Ẹ ní ṣe lásán. Thank you so much. And ẹ jẹ́ kí n wá kí n júwe ní èní àwọn tó máa bá wa ṣe ìgbìmọ̀. Dr. Oyefule, ní practice wọn, as you know, is a medical doctor and he has to cover for a doctor. Ẹni tó bá rántí, á rántí pé ní last year the same thing happened, and ó dàbí pé tradition ní lamẹ́ríkà, tí oòrùn bá ṣe dá díẹ̀ báyìí, ẹni tó fẹ́ wá síbi iṣẹ́ gan lára ẹ̀ yá, opportunity láti sọ para àwọn ìyá láti má wà bí iṣẹ́ ni. So a lot of workers kan máa ń ṣe awol. I'm not saying that's the case in his own particular situation, but it's hard to cover up for a medical doctor. The last year he experienced the same thing. One went for operation and all that. Then Mama wa Sandra Popoola, bí mo ṣe sọ last week, àwọn náà wọ́n take a short holiday. So there will be few that are not here with us, but in pẹ̀lú nínú ara wọn sí pẹ̀lú wa, but nínú ẹ̀mí wọ́n wà pẹ̀lú wa. So tiwa pé kí a ṣe òpómúléró àdúrà àti èròǹgbà wọn lórí wa, kó dẹ̀ máa bọ́ sí bí wọ́n ṣe fẹ́. But a dúpẹ́ pé àwa ò kì í ṣe bá àwo ní gẹ́gẹ́ bí àwọn Haúsá ṣe máa ń ṣe. Wọ́n ní tí Yorùbá ní àbìtì ká máa sọ pé kò séèyàn bí báwo ní lọ́dọ̀ tiwa. Ẹ báwo ni àlàáfíà la fi ń béèrè. But lọ́dọ̀ Haúsá wọ́n máa, àbí lọ́dọ̀ Fúlàní, wọ́n á túmọ̀ ẹ̀ ní pé kò séèyàn bí, èèyàn wà ń bí o. So a dúpẹ́ fún àwọn màmá wa àti bàbá wa tó ń wà lórí ètò, tó jẹ́ pé kò sígbà tá a pè wọ́n tí wọn kì í jẹ́ wa. Ẹ mo rí pé sister wa, Barrister Tinú Akínṣọlá, on drive. Nǹkan tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n wà ní ibì kan tó ti ń Wọ́n nànà dúrà lọ́wọ́. So she will be joining us. Ẹ jẹ́ kí n pe màmá wa Ìyálòde, èèyàn kan bí èèyàn mẹ́ta. Àbí sister mi tẹ̀tí wá ṣe irun oníṣàngó ló wà lórí wọn lọ́wọ́ ńsìn. Sister, jẹ́ ẹ bá mi gbé ojú yín jáde kí n lè gbé yín sí ojú mọ́mọ́, torí Yorùbá ní ojú lọ̀rọ̀ wà. Ẹ jọ̀ọ́, bá wa gbé ojú yín jáde. Sister Yẹmisí.
Hold on, ẹ jọ̀ọ́. Try láti.
Yeah, thank you. Èmi mo ti wọ bullet proof o, torí mo máa fẹ́ mo máa pẹ́ bá fẹ́ lábò mi straight away tẹ́ bá wọlé. Mo ti wọ bullet proof.
Ẹ mo tiẹ̀ ti disappoint yín already, ẹ má worry.
Okay.
Ṣé queen yín ni?
Ah, wọ́n ti gbé kúrò lórí. Ah, ẹ ṣòjóró, ẹ ṣòjóró ẹ.
Ó sọ pé mo máa disappoint yín sẹ̀.
Ẹ mo ní èmi ní screenshot, máa gbé screenshot yẹn sísìn.
Kò sí wàhálà.
Okay, ẹ ṣé gan, God bless you.
Amen, you too.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ jẹ́ kí n wá pé mi ò sọ fún wọn tẹ́lẹ̀ o, kó má kàn jẹ́ sister mi nìkan títí tí sister Kíní fi máa wọlé. I don't know whether I can call upon our daddy, Prince Tunji Kalejaye.
Good.
Bàbá, mi ò mọ̀ bóyá lèmi á ní ìdí service yẹn o. Yorùbá fẹ́ràn yín níṣẹ́ o. Gbogbo àwọn ọgbọ́n, ìmọ̀ àti òye tẹ́ ti acquire over many decades, we need it to afẹ́kẹ́ fohùn sílẹ̀ ká lè kọ́ àwọn ọmọ tó ń bọ̀. Ìkànnì, nǹkan tá à ń ṣe lórí ìkànnì yìí lénìí, long after táwa gan bá ti lọ, a pray pé àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire jákèjádò àgbáyé, jákèjádò àgbáyé, wọ́n á lè lò as a reference point wípé àwọn kan máa tiẹ̀ jíròrò lórí nǹkan tẹ́ ń sọ yìí nígbà kan, jẹ́ ká wò lórí nǹkan tó ń sọ. So Baba, I would love for you to give us the honor of your presence on the platform today. Prince Kalejaye. Baba, ṣé ń gbọ́ mi sir? Ẹ wà muted o. Hello. Prince Kalejaye, thank you, sir. Mi ò mọ̀ bóyá ẹ fẹ́ tan fídíò yín kí n lè add yín sórí ìkànnì yìí.
Wow. Ẹ jọ̀ọ́,
Our sister is here.
Mo Mo gbọ́ yín.
Ẹ wí sir. Okay.
Ló tiẹ̀ jẹ́ pé díẹ̀díẹ̀ nítorí bóyá transmission yẹn ló ni mo ní problem.
Ló fà á.
Ǹjẹ́ ẹ lè go over last statement yín yẹn lẹ́ẹ̀kan sí?
Nǹkan tí mo sọ ni pé oore ọ̀fẹ́, pé kẹ́ fún wa ní oore ọ̀fẹ́ láti fi nínú àwọn ọgbọ́n ìmọ̀ tí ẹ ti ní nípa àwọn nǹkan tá a fẹ́ jíròrò lé lẹ́yìn, ká lè gba àwọn díẹ̀ nínú ẹ̀ sílẹ̀ fún ìran tó ń bọ̀ lẹ́yìn, àwọn ìran kékeré àbí àwọn tí ò yé nínú àwọn àgbàlagbà àti àwọn tá a máa bí lẹ́yìn wá ọ̀la, ká lè discuss ẹ̀. Wọn la ṣe ní a ní ìdí yín lórí ìkànnì yìí lẹ́yìn. Thank you.
Wow. Tí mo dúpẹ́ dúpẹ́, tí kò bá ní jẹ́ nǹkan tí ó pọ̀ jù torí òní gẹ́gẹ́ bí ọjọ́ tí mo máa ń yà sí mímọ́. But ní àsìkò yìí, pàápàá tí àwọn ọmọ grandchildren bá wà ní agbègbè mi àbí kẹ̀kẹ́ wà lọ́dọ̀ wọn, máa ń today is a day that I keep holy. I'm a Seventh Day Adventist, so láìpẹ́ mo máa múra láti lọ sí church. In fact, mo ti múra, mo kàn ní kí n fetí kọ́ àwọn nǹkan tí ẹ ń sọ ni, but gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àìsí ńbẹ̀ ni àìbá wa dá sí.
Bẹ́ẹ̀ ni sir.
So however little, I will try to be a part.
Ẹ ṣé gan, daddy. Àwa náà wá ṣe pápápá bí àwọ̀ bàbá oníṣọ̀nà. Àní jẹ́ kó pẹ́. Ẹ ṣé gan, daddy.
Olúwa ṣeun.
So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé wa. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ ìgbà ní Yorùbá? Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Sister Yẹmisí. Tá bá ní ìgbà, Kí ló ń jẹ́ ìgbà nílẹ̀ Yorùbá?
Ah, ìgbà jẹ́ àkókò bíi ó ní present tense, ó ní past tense. Present tense ni pé bóyá nǹkan téèyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́, kó sọ pé, "Ah, ní ìgbà tí mo wà yìí o, ní àkókò tí mo wà yìí o, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ o lórílẹ̀‐èdè àbí nínú ilé o, nínú ilé mi àbí ní ìta o." And the past tense ni tá a bá ń rántí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé wa tó ti ṣẹlẹ̀ lọ. Excuse me.
Ẹ pẹ̀lẹ́.
Bóyá, ẹ ṣeun, bóyá tá a bá ń sọ nípa bóyá ìgbà báyìí báyìí ni àwọn parents wa wọ́n papòdà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn akọni wa, bí a ṣe máa ń rántí bàbá wa Awólọ́wọ̀, bless their memory, pé nígbà tí tiwọn o, wọ́n ṣe dáadáa o, wọ́n ràn wá lọ́wọ́ o. Àwọn kan, àwọn ọmọ àlè kan Yorùbá àti àwọn karambani ni wọn ò jẹ́ kí wọ́n dé ipò tí wọ́n fi lè bá wa ṣe dáadáa. So ìgbà jẹ́ nǹkan pàtàkì ní orílẹ̀-èdè alààyè. Nínú Báíbù, oníwàásù sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò tiẹ̀: ìgbà bíbímọ, ìgbà ìgbéyàwó, ìgbà ẹkún, ìgbà ẹ̀rín. So ìgbà jẹ́ important thing tí ó ní memory, ó ní past, ó ní present, ó dẹ̀ ní future, because future yẹn, ọ̀nà mẹ́ta tó pín sí náà ní future. Tá a bá fẹ́ sọ̀rọ̀ yìí pé bóyá a ní plan ní future, bóyá èèyàn kàn dẹ̀ jókòó ń pé gbó nǹkan mò ń kó owó jọ torí so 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 time òun fẹ́ fi owó yẹn ṣe nǹkan kan, àbí mo fẹ́ ṣe, àwọn ọmọ mi mà fẹ́ ṣèyàwó ní so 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 time. That is the future type of ìgbà tí a ní. So màá sọ pé ìgbà pé ọ̀nà mẹ́ta, like I said, past tense, present tense and future things that you plan to do. Ọlọ́run á jẹ́ kí ìgbà rere kó sàn wá o. Ẹ ṣé. Over to you, Barrister.
Ẹ ṣé gan, sister, thank you. Ẹ jẹ́ kí n kàn sí bàbá wa. Ìgbà, kí ni àṣà àlàyé wo lẹ lè ṣe pé ó wà nínú ìgbà tó wà nínú ọjọ́, nínú ọdún àti nínú oṣù? Oríṣi ìgbà mélòó ló wà gẹ́gẹ́ bí Sister Yemi sọ pé ìgbà, past, present and the future? Báwo ni a ṣe lè fi àkàyé wo la lè ṣe ní ìgbà nínú ọjọ́ àti nínú oṣù? Ṣé ẹ gbọ́ mi, Daddy?
Ẹ jọ̀ọ́, ṣé is that for me?
Yes, it's for you, sir.
Oh, okay. Ẹ ṣé fún àǹfààní tí ẹ fún mi. But kí n tó lọ sí area yẹn, àwọn ìdí pàtàkì kan wà tí mo fẹ́ gbóhùn ní ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àkọ́kọ́ wípé àìsí níbẹ̀ ni a ò bá wọn dá sí. Ọ̀rọ̀ ìgbà tí ẹ fẹ́ kí a sọ̀rọ̀ lórí ẹ̀, Ọlọ́run kí ó jẹ́ kí ìgbà rere kí ó sàn, kí ìgbà rere kí ó kàn wá, kó kàn wá sí owó, kó kàn wá sí ọmọ, kó kàn wá sí àlàáfíà. Ní ìgbà kan rí tí mo ní àǹfààní láti ní Bàbá mi ní ọ̀dọ̀ mi tí mo wà lákàtà wọn, wọ́n á máa sọ yí pé nígbà májẹ̀ ó bàjẹ́ ò nígbà Afẹ́nifẹ́re pé àwa ni, nígbà májẹ̀ ó bàjẹ́ àwa ni, nígbà pọ́nlọ àwa náà ni. Bàbá ti filẹ̀ ṣe aṣọ bora. Mo sì ní àǹfààní wípé mo bá wọn lò, mo sì mọ àwọn tí wọ́n bá lò, nítorí 1954 ni mo mọ nǹkan tí ó ń jẹ́ láti bá àwọn gẹ́gẹ́ bí bàbá mi ṣe jẹ́ sí bàbá Awólọ́wọ̀, torí mo mọ̀ pé around that time tí wọ́n bá tí àwọn ọlọ́pàá bá gbé bàbá Awólọ́wọ̀, bóyá ṣe àwọn nǹkan kan, dídí ìgbà tí wọ́n fi wọ́n sínú jail, tí wọ́n lọ sí prison yard, bàbá mi pẹ̀lú àwọn tí wọ́n máa wá gbé lọ sí jail ní police station, because àwọn tactical member Awólọ́wọ̀ ni wọ́n jẹ́. So wọ́n dẹ̀ mọ̀ pé tí bàbá bá wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn ọmọ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, àwọn lójúgbà wọn, wọ́n máa ṣiṣẹ́ fún wọn lọ. So àwọn irú dáàdì mi, bóyá bàbá Àkàndé Onítìrí, Àkànbí Onítìrí l'Ékòó, my father níjẹ̀bú àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń kàn. Nǹkan tí mo ṣe sọ̀rọ̀ lọ bá eléyìí ni wípé ní ìgbà Afẹ́nifẹ́re tí à ń sọ yìí, way back in the 50s, over a period of time ni nígbà tí nǹkan fẹ́ máa dàbẹ́ ní pé ó ń bàjẹ́ ni wọ́n sọ pé àwọn group kan tún wà tí wọ́n sọ pé má jẹ́ ó bàjẹ́ láàárín wọn. Later on, over a period of about 40, 50 years after, àwọn kan wà tí wọ́n ní polo ni wọ́n. So fast forward ní time tí a wà yìí, a rí mọ̀ pé láàárín ẹgbẹ́ àwa ọmọ Yorùbá tí à ń ja ìjàgbara, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ti go through. I for one, 1994 tí mo padà wá sí US ni mo join àwọn ẹgbẹ́ kan. Mo dẹ̀ rí mọ̀ pé over a period of time, so many things ti ṣẹlẹ̀. Irú ẹ̀ ni Global Directorate tí ó jẹyọ nísìnyí. Mo rí àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé tí ó bá ti ìgbà kan lọ, ìgbà ò lọ bí òréré. That is just to let us know that ìgbà from time to time changes. Àwa tí a wà nínú ẹ̀, what do we do tó jẹ́ rere àbí ìdàkejì tí a máa fi lé Ọlọ́run fún wa ní àǹfààní láti fi nǹkan tó dáa tó jẹ́ rere lé àwọn ọmọ ìgbà tó ń bọ̀ lọ́wọ́? Yẹn kí wá para lọ sórí question yín lórí ọ̀rọ̀ tí ẹ sọ. Ìgbà ní ọjọ́, láàárín ọjọ́ kan, a lè sọ pé 12, 24 hours ló wà nínú ọjọ́. Láàárín ọ̀sẹ̀, ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Then tí a bá mú lọ sí oṣù, a lè ní 20 ọgbọ̀n ọjọ́ àbí 31 ní ọjọ́ tí ó wà nínú oṣù.
Ṣeun.
Ó gbé gẹ́gẹ́ bí oṣù tí a bá wà nínú ẹ̀. Oṣù February la mọ̀ pé oṣù 28 tàbí 29 ní oṣù yẹn nínú oṣù February, depending on bóyá leap year ni àbí kìí ṣe leap year. Then ọ̀sẹ̀ tí ó wà nínú ọdún kan, ó ń lọ sí bí, I think we have 52 weeks in a year. Then oṣù 12 ló wà nínú ọdún kan. Mo rò pé bí mo ṣe mọ̀ sí, Láti bí ọjọ́ sí ọjọ́, ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ sí ọ̀sẹ̀, oṣù lọ bá oṣù, títí lọ dé ìgbà tí ó kan ọdún. Òye mi nìyẹn. Fẹ́mi Ọlágùn.
Ẹ ṣé gan.
Yeah.
Ẹ ṣé gan, thank you. Sister Tinú, ẹ ti gbọ́ nǹkan tí àwọn sister wa tán sọ àti nǹkan tí bàbá wa sọ. Kí n má bàa tún, unless tó yẹ pé báyẹn fẹ́ ṣe àfikún nǹkan tí wọ́n sọ. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé àwọn òyìnbó máa ń sọ pé the only thing that is constant is change. And what they mean by that is change, no matter what, will change. Nǹkan táwọn ń pè ní change yẹn ní ìgbà lọ́dọ̀ tiwa. A lè máa ní ìgbà kì í yí lọ bí òréré. Nínú ọjọ́, wọ́n fi yé wa wípé ìgbà mẹ́ta òun ni ìgbà ẹ̀dá nílé ayé. Kí alẹ́ kó san wá ju òwúrọ̀ lọ làdúrà tá ń gbà. Mo fẹ́ kẹ́ ṣàlàyé ìtumọ̀ ìgbà ni à ń lò, ẹnìkan kì í lo ilé ayé gbó, ìgbà là ń lò. Báwo ló ṣe yé yín?
Ẹ ṣé, barrister. Mo kàn fẹ́ káwọn èèyàn rójú mi tó, torí mo máa gbélẹ̀, mo ń drive ni, and to be safe. Nǹkan tí ẹ sọ ń sìn yìí, òun ni two or three of the things tí mò ń rò lọ́kàn mi nígbà tí Sister Yẹmisí àti bàbá Kàrẹ̀jáyé tí wọ́n ń sọ̀rọ̀. Kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan kan, mo fẹ́ kí everybody pé ẹ kú jókòó, ẹ kú kàlẹ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí gbogbo wa wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó tún mú wa rí àkókò yìí tó kà wá yẹ láti jẹ́ alààyè láti lè rí ìgbà tá a wà yìí kó lè bá wa kalẹ̀ lórúkọ Jésù. Bí bàbá Kalẹ̀jáyé ṣe sọ, nǹkan tẹ́ béèrè lọ́wọ́ tẹ́ ń béèrè ń sìn yìí, ọ̀nà mẹ́ta ló pín sí ní orí mi, especially orin tó wá sí mi lọ́kàn nígbà tí ẹ kọ́kọ́ béèrè question, the first question yẹn lọ́wọ́ Sister Yẹ́misí. So ẹ gbà mí láyè kí n pa àwọn orin yẹn. Orin bàbá Òbí ni: "Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé o. Kálẹ̀ sọ wá jòwúrọ̀ lọ, bàbá rere." Ó mì pé ìgbà ọ̀sán, ìgbà àárọ̀, ìgbà alẹ́. So wọ́n dẹ̀ ń sọ pé kí alẹ́ kó sàn wá ju òwúrọ̀ lọ. Wọ́n dẹ̀ tún wá ń sọ wípé granny mi, gẹ́gẹ́ bí bàbá Kalẹ̀jáyé ṣe sọ, wọ́n máa ń sọ nǹkan kan wípé ìgbà ní àní ayé, a kò fi ìgbà rọ̀ wá lọ́rùn. So ó jẹyọ nínú nǹkan tẹ́ ẹ sọ ń sìn. Mo wá èmi feel ní ọkàn mi, mo dẹ̀ mọ̀ bí wọ́n ṣe kọ́ mi ní wípé, of course, ìwé mímọ́ ó sọ̀rọ̀ ní Ecclesiastes yẹn, ìgbà nǹkan téèyàn, ìgbà pínpín, ìgbà kíkójọ, ìgbà gbígbìn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So in a nutshell, àárọ̀ èèyàn ó wà ju ọ̀sán, ju alẹ́ lọ. And ní àárọ̀ ni tá bá fẹ́ lò àti illustration fún human beings pé àárọ̀ náà bí wa, àárọ̀ yẹn la iná ṣe ń ṣe oríṣiríṣi. Nígbà tó máa di lọ́sàn-án, àwọn èèyàn náà wọ́n lọ máa rí wọn kọ́ṣẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ wọn, wọ́n fi wọ́n fọ́kọ. Nígbà tó yá, àwọn ọmọ náà, àwọn náà tún dàgbà, wọ́n ti dàgbà, alẹ́ wọn nìyẹn títí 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 tí wọ́n máa fi tẹ́rí gba aṣọ tá a máa bo àwọn náà mọ́lẹ̀. So ìgbà mẹ́ta nìyẹn. Ṣùgbọ́n ká wá sọ wípé ìgbà àti àkókò wọ́n yàtọ̀ síra wọn. Ìgbà, àkókò, ìgbà is season, àkókò is time. So bóyá lánàá o, bóyá present o, bóyá future o, but season nìyẹn.
Time à ń wo as in time of life. Èmi dẹ̀ bí mo ṣe gbọ́ ipe time of life o àwọn Yorùbá ó yàtọ̀ díẹ̀, torí bọ́n ṣe máa ń ka oṣù wọn, òṣùpá ni wọ́n máa ń sọ. Ah, òṣùpá kan mà ní bí òṣùpá kejì ni the moon ni wọ́n máa ń look at láti fi ka oṣù. So when we are talking in terms of the time, a fẹ́ kà á wákàtí mélòó kan, kìíní kankan kan. So kí wàá ni mo ṣe ń sọ gbogbo eléyìí? Mo gbé padà wá sílé sọ́dọ̀ Yorùbá àbí sọ́dọ̀ Nàìjíríà. Nígbà tí wọ́n bí Nàìjíríà kọ́nà bí Yorùbá, Yorùbá land, Yorùbá nation, Yorùbá people, wọ́n ti wà ń bẹ̀ láti ìgbà ìwáṣẹ̀, láti àtètèkọ́ṣe. Òun ni Ọlọ́run ti fi ọ̀rọ̀ ẹ̀ tó ti fi dá àwọn Yorùbá sí gbogbo ibi tó dá wa sí, kó tó di wípé Berlin Conference àti gbogbo ìranù táwọn òyìnbó ṣe kán tó pín wa yẹ́lẹyẹ̀lẹ bó ṣe pín wa. Now, ìgbà tó dẹ̀ yá, 1960 ni wọ́n sọ pé Nàìjíríà wà ní independent, but kó tó dìgbà yẹn, wọ́n ti ṣe amalgamation 1914, wọ́n ti kó everybody together. Nínú Nàìjíríà, we are different nations. So ìgbà kan nìyẹn, ìgbà yẹn ti lọ, ó ti lọ, ó ti lọ. Òun la máa ń sọ pé ìgbà ò lọ bí òréré. Nígbà míì, ó máa ń jẹ́ wípé irú sí yìí, Barrister kẹpẹ́, kémi náà pẹ́ láyé, kí gbogbo àtàwà níkàn yìí ká pẹ́ láyé. Tí Ọlọ́run bá bùkún directorate, a dẹ̀ ń gbàdúrà kó bùkún ẹ̀. Directorate lè gravitate into something else ní àkókò míì, ní ìgbà míì, ṣe mọ̀ season. Ó dàbí téèyàn bá gbin ewé, time tó máa wà bò mọ́lẹ̀ ó yàtọ̀ sí time tó máa bẹ̀rẹ̀ sí ní máa yọ sókè, tí ewé máa ta máa réwé lórí ẹ̀. Then time tó máa jẹ́ pé èso máa bẹ̀rẹ̀ sí ní jáde. Ṣó ti yé yín? Tó bá yá o, tá máa ká àti harvest nìyẹn. Tó bá yá, arúwé, as in ṣé no, onítìrúwé á gbẹ o, because season kan máa tẹ́ pé gbogbo nǹkan ọ̀gbìn máa gbẹ, ewé máa gbẹ, gbogbo ẹ̀ máa gbẹ. Tó bá tún tóṣù bá tún lọ, tóṣùpá bá tún yí, bí ọ̀rọ̀ Yorùbá, tó bá tún yí kan time tó yẹ kí àwọn nǹkan yẹn tún máa padà, àwọn perennials, àwọn ewé kan wà tẹ́ pé wọ́n tiẹ̀ nídìí láti gbìn wọ́n mọ́, tẹ́ pé wọ́n máa ń padà, wọ́n máa ń padà ni. So ìgbà àti àkókò nìyẹn. Kò sí nǹkan tó lọ bí òréré ju wípé nígbà tí a bá wà ní ìgbà wa, tí directorate wà ní ìgbà ẹ̀ nísìn, táwa èèyàn wà níbí nísìn, tó ń pè wá, tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe, ìgbà míì máa wà tẹ́ pé nǹkan míì tó tún máa ju eléyìí lọ la tún máa gravitate or graduate to. Tó ti yé yín? So at different times ti wa, kí là ń ṣe ní àkókò yẹn láti jẹ́ kí ọmọ ènìyàn míì àti bí o àtojúlùmọ̀ àti aráàlú, kí là ń ṣe fún wọn kó fi da àbí kó fi bàjẹ́? So tèmi ni wípé ìgbàlà ni àláyé, bí granny mi ṣe sọ, kí Ọlọ́run fi ìgbà rere kó fi rọ̀ wá lọ́rùn, kí àwa náà dẹ̀ lè jẹ́ ẹni rere fẹ́ pé ìgbà wa àti àkókò wa tó máa san àwọn èèyàn tí wọ́n bá wà láyìíká wa àbí ní ìjìnà rere. Bí èmi ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan, thank you very much. Ẹ jẹ́ kí n gbé ìbéèrè padà wá sí ọ̀dọ̀ àwọn bàbá wa. Daddy, ẹ mention àwọn kankan lẹ́ẹ̀kan tó jẹ́ pé èmi náà ní oore ọ̀fẹ́ láti mọ̀ wípé ẹ ní oore ọ̀fẹ́ láti understudy bàbá yín who, apart aside from àwọn tó ń flaunt Awólọ́wọ̀ tí wọn ò ní relationship pẹ̀lú ẹ̀. Mo mọ̀ wípé ẹ sí lẹ́yìn ọgbà, ọmọ inú ilé ni yín. Ẹ̀yin tẹ́ ẹ study bàbá yẹn gangan by the virtue of the closeness tí àwọn bàbá tán ní pẹ̀lú wọn. À ń sọ̀rọ̀ ìgbà Tá bá wo gbogbo ìgbà àwọn bàbá yẹn láti ẹgbẹ́ ọmọ.
Nàìjíríà ni
Sorry.
Ṣe ọ̀rẹ́ wọlé spoken word tó ga yẹn tó lọ́mọbìnrin kan.
Nàìjíríà ni. I thought as much, but
Nàìjíríà ni. Aráàlú Àgọ̀gọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹnìkan sọ̀rọ̀.
Màmá yìí ni.
Okay. Mo ti pause wọn, mo ti mute wọn, ẹ má bínú, mo ti mute wọn. Mo ti mute wọn. Daddy, ẹ lè unmute ara yín sà, ẹ lè unmute ara yín. Ìgbà là ń lò, ẹnìkan ò lo ilé ayé gbó. Ǹjẹ́ ìgbà yẹn, mo mọ̀ pé ìgbà gbogbo wa máa dó, ó máa dópin, but ẹ ní oore ọ̀fẹ́ láti mọ àwọn èèyàn tó jẹ́ pé ìgbà tí wọ́n lò yẹn, wọ́n lò gan, wọ́n lò dáadáa. Láti ṣe ń gbọ́ mi sà? Ẹ wà muted. Ẹ wà muted sà.
Yeah, kí lè ẹ jọ̀ọ́, ṣé ẹ lè repeat nǹkan tí ẹ sọ?
Máa lò. Mo ní pẹ̀lú oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní láti wo bí àwọn èèyàn ṣe lo ìgbà láti ìgbà ayé àwọn bàbá wa, ṣé ti ìjà òmìnira Yorùbá la fẹ́ sọ, bọ́n ṣe lò gbà tí wọ́n lò títí títí tí wọ́n fi lọ, àwọn tó wá jẹ́ àwọn ọmọ tí wọ́n kọ́ àti àwọn ọmọ wọn, adopted children, ọmọ ẹ̀mí tí wọ́n adopt, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń live pẹ̀lú ideological position àwọn bàbá yẹn títí di àsìkò yìí. Ǹjẹ́ ìmọ̀ràn wo àbí kẹ́lẹ̀ fi àkíyèsí àwọn agbọ́ àwọn tó da Awólọ́wọ̀ ní ìgbà yẹn, ìgbà wọn náà wá sẹ́yìn, a rí àwọn tó yẹ pé wọ́n bú Aláàfin, gbogbo bí wọ́n ṣe gbókú, gbogbo ẹ̀ la gbọ́. Ǹjẹ́ tẹ bá ń bá wa sọ̀rọ̀ ìgbà, especially àwa tá a sì wà ní èwe nísìnyìí, kí lẹ rò pé ó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ dì mú, tá a gbọ́dọ̀ ṣe ní òkodoro tí ìtàn lọ́jọ́ iwájú àti ìran tí wọn tí ì bí tí wọ́n máa fi ròyìn wa? Ìyẹn ni ẹ bá wa yànnàná ẹ̀ sà.
Yeah, ẹ ṣeun, mo dúpẹ́. Ṣé ẹ rí, ọjọ́ náà ti lọ bí a ní bí àná ni. Ìgbà sì lọ bí òréré. Ọ̀pọ̀lọpọ̀ omi, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Tí n bá ronú, yàtọ̀ sí pé kí n ronú, kí n tún rorí pẹ̀lú bí Ọlọ́run ti fún mi ní àǹfààní ẹ̀, màá rí mọ̀ pé mo wòye wípé ní ìgbà yẹn lọ́hùn-ún, ọmọlúwàbí ló ṣe pàtàkì nínú wọn, ìwà tí àwọn èèyàn tó jẹ́ ọ̀rẹ́, ojúlùmọ̀ àbí àwọn tí wọ́n ń bá bàbá Awólọ́wọ̀ rìn, ọmọlúwàbí ló pọ̀ ní àárín wọn. Ọmọlúwàbí wọ́n sì fi ṣe ìwà, wọ́n sì fi ṣe ìwà hù. Ìyẹn ṣe pàtàkì. But over a period of time, ó dàbí ẹni pé kò rí bẹ́ẹ̀ yẹn mọ́. Àìmá lè hùwà ọmọlúàbí ní ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tí ó yẹ, ó dàbí ẹni pé it's something that is lacking more and more. Lẹ́nu it was 2010 ni mo padà sílé again. Mo ní mo padà sílé just to go and give back to the community. Àwọn nǹkan tí mo rí Tó yà mí lẹ́nu ni wípé things have really gone wrong with our people back home. Ìwà tí ó jẹ́ bí ìwà ìbàjẹ́, kí a má kóra ẹni ní a máa ṣe oore láì jẹ́ pé à ń retí nǹkan tí a máa gbà nínú ẹ̀, àbí kẹ̀ kí a máa wò ó pé gbogbo ẹni tí ó bá wá sílé àbí kẹ̀ ẹni tí ó bá fẹ́ ṣe oore, wọ́n láti jẹ́ èèyàn kan tó ti rí owó jí níbì kan, àbí kẹ̀ tí wọ́n ti rí gbà ní ọ̀nà tí ò tọ́ àbí ọ̀nà tí ò ṣe ọ̀nà tí ó dára. Ìyẹn ló kún ìlú, ìyẹn ló pọ̀ jù láàrin àwọn èèyàn wa. Ó mú ominú kọ mí because ìyẹn ò ń ṣe nǹkan tèmi mọ̀. Di bí mo ṣe ń sọ yìí, mo rí mọ̀ yìí pé tí ẹ bá ní àǹfààní láti lọ sílé, pàápàá ní orílẹ̀-èdè Yorùbá, tí ẹ bá àwọn èèyàn lò, ojú tí wọ́n máa fi máa wò yín ni pé ẹni tó wá látòkè òkun ó gbowó wá ni. So our value system have changed. People don't really value the character ethos that we grew up with. Ìlànà yẹn tí àwa mọ̀, ó dàbẹ̀ ni pé ìyàtọ̀ ti wà. Kì í ṣe pé kò sí rárá o, but it's few and far between kẹ́ tó lè rí àwọn èèyàn tó jẹ́ olóòótọ́, ọmọlúàbí láàrin àwọn èèyàn wa. Màá fi ẹnu lé débẹ̀ yẹn bóyá tí àyè bá wà, torí gẹ́gẹ́ bí mo ṣe mi síbẹ̀, kì í ṣe pé bóyá mo prepare láti be part of what is really going on. Mo rò pé bóyá màá kàn jẹ́ observer ni, but ìwọ̀nba tí n bá lè make contribution, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí i wípé òṣùwọ̀n yẹn kò tó. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, daddy. Ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ pé ṣókí òun náà lọbẹ̀ oge. Ajíbẹ̀pọ̀lá, ẹ jẹ́ ká mọ̀ pé ó ṣe púpọ̀ lólè. So thank you very much. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa, Sister Yẹmisí. Ẹ jọ̀ọ́, mo mọ̀ wípé àgbà ò ní tán nílùú. Thank God for your knowledge and experiences of life. Àwọn nǹkan tẹ̀yin náà ti rí as a mother and grandmother. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ nípa ìwà àti ìgbà bá a ṣe ń ṣe nǹkan ní ìgbà yẹn tí ó dẹ̀ ń dún, tó jẹ́ pé bá a ṣe ń fọwọ́ lò lórílẹ̀‐èdè Yorùbá, bẹ́ẹ̀ náà ló ṣe ń dún? Yorùbá ní ọba tó ṣe tó lénìí, orúkọ ẹ̀ ní parẹ́. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni. Kí ni ẹ rò wípé kángókángó báyìí ni agogo ń dún? Ó dẹ̀ ní ṣẹ̀kẹ̀rẹ̀ náà bó ṣe ń fọhùn. Kí ni àwọn nǹkan tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ dì mú, especially nínú oríṣiríṣi challenges tó dé bá wa ní orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ nísìnyìí? Tá a bá ń wo nínú ìjàǹgbara wa, a ti rí pé ìpele, oríṣiríṣi ìpele ló ti dìde, ló ti lọ. Àwọn kan wà tán ti issue passport, àwọn kan ti pe àwọn màmá wa ní honourable, àwọn kan ti dá ètò ìṣúná owó. Ìgbà àwọn ìgbà tá a ti rí leléyìí o, tí wọ́n ti dá Central Bank Yorùbá sílẹ̀. Bọ́ngbà tí ìṣòro bá dé, ebi ń pa wá ni o, wọn ò ní solution, wọ́n pààyàn ni o, wọ́n fipá bá ní lò ni o, wọ́n kóra wọn sí ẹ̀ǹkùlé ilẹ̀ Yorùbá ni, wọn ò rọ́rọ̀ sọ lórí gbogbo ẹ̀. Kí wá lẹ rò pé a lè ṣe tá a lè fi address irú àwọn ìwà tó mú ìgbà oríṣiríṣi kó má dáa fún ilẹ̀ Yorùbá yìí? What What are your thoughts? Kí lẹ rò pa lè fi àdúrà sí?
Ẹ ṣeun. Ṣe rí àwọn bàbá wa, àwọn tí wọ́n máa, àwọn musician wa, wọ́n máa ń fún wa ní sermon tó bá ń kọrin, but a kàn máa ń jó ni, a kì í listen sí nǹkan tí wọ́n sọ. Bàbá wa Orlando Ọ̀wọ̀, ó kọ orin kan, ó ní lògbàlògbà ayé ò lògbàlògbà, gbàlògbà, ẹ rọra o. Àwọn kan ti lo gbà, wọ́n ti fi gbà rere sílẹ̀.
Ibi tó ti ń sọ̀rọ̀ yìí fún mi máa ń sọ̀rọ̀ ń bẹ̀ every Saturday o. Torí pé ẹ ti dé kò jẹ́ kó wà actively involved.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Pé àwọn kan ló gbà, wọ́n fìgbà rere sílẹ̀ de ọmọ wọn, àwọn kan ò lo ìgbà yẹn dáadáa bó ṣe yẹ kán lò. So a kàn máa ń jó ni, a kì í listen. Most people kì í listen. Ṣe rí ìgbà tó ti kọjá, wọ́n ní Yorùbá bọ̀, ó ní ìgbà ò lọ bí òréré. Nǹkan tí a bá ń ṣe at present time, tá a bá jẹ́ èèyàn tó ní ìbẹ̀rù Ọlọ́run, a máa wo nǹkan tá a fẹ́ ṣe pé bóyá rere ni a fẹ́ ṣe ni tàbí ibi la fẹ́ ṣe, because whatever tá a bá ṣe, àbọ̀ àbá ni a máa kéré ẹ̀ ká tó lọ. Àwọn ọmọ ọmọ wa náà, wọ́n á tún kéré ẹ̀ nígbà tá a bá ti lọ tán. So ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ìtàn tá a bá àwọn bàbá wa, àwọn ìyá wa tán ti wá, tán ti lọ, tá a bá ní pé ká sọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn kan nínú wọn, they try hard pé kí ẹ̀yìn wọn kó má bàjẹ́, tí kò dẹ̀ bàjẹ́. Àwọn example ní irú bàbá Awólọ́wọ̀ tá a máa ń pariwo lójoojúmọ́, because tó ń ṣe nǹkan tó dáa tá a fojú rí la ṣe lè máa dárúkọ wọn all the time. Àwọn bàbá kan wà tó ń jalè ńgbà yẹn, Oyènúsì, àwọn èèyàn náà ṣì ń rántí wọn, but kò ń ṣe sí rere. So àwọn yẹn ni ká sọ pé gbà ò san wọn, because they did things. Àwọn tí gbà san, tí ó jẹ́ pé orúkọ wọn ò lè parẹ́, àwọn wà nínú Báíbù náà torúkọ wọn ò lè parẹ́ títí ayérayé sí nǹkan rere tán ti gbé ṣe, bíi bàbá wa Jésù Kristi. Nobody has ever used words for him because he was, now and in future he is still gonna be. So that is in the Bible side of it. So a ní àwọn bàbá ń gbà yẹn náà tán ṣe dáadáa, but tí àwọn kan náà dẹ̀ tún wà tí wọ́n ṣe dáadáa. Orúkọ tí èèyàn bá fẹ́ ló máa pe ọmọ ẹ̀. So tó bá tọ́mọ ẹ lórúkọ, ọ̀la náà ló ń sọ́lẹ̀ fún. Tó bá sọ lórúkọ tó dáa, á fún ìdílé yẹn ní ìwà ibi orúkọ yẹn bá rò ó, because orúkọ wọn lórúkọ ń ro ni oríkì dẹ̀ tó máa ń ròyàn. Tí orúkọ tó ń fún tó bá rò ó, nǹkan gidi nìyẹn ní ọjọ́ ọ̀la fún àwọn tí wọ́n bí, àwọn family àti àwọn ọmọ ẹ̀ nígbà tí ó bá ti lọ tán. So ní ìgbà ayé àtijọ́, we always said what our grandparents told us and our parents. Wọ́n ní tí wọ́n bá kó nǹkan sílẹ̀ ní ọ̀nà oko, wọ́n máa fi iye òkúta tó fẹ́ ta àwọn nǹkan yẹn síbẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ nǹkan yẹn á kó nǹkan tó fẹ́, òkúta tó fi síbẹ̀ yẹn, á dẹ̀ fi owó ẹ̀, á fi sí ibi òkúta yẹn. Fi síbi òkúta yẹn, tálòmíì náà tó bá ń bọ̀, tó bá tún rí tó fẹ́ rà, ó rí owó yẹn, kò ní kó owó yẹn, òun náà á ka nǹkan tó fẹ́ kà, á tún kó owó yẹn sí. By the time táwọn parents wa, àwọn grandparents wa bá wá tó fẹ́ kó owó yẹn, wọ́n á ka iye nǹkan tó ti kó, kò ní dín, kò dẹ̀ ní lé. So àwọn nǹkan tí Ó dáa tí wọ́n fi legacy tó dáa nìyẹn pé nǹkan tí wọ́n ṣe ń gbà yẹn, they trust each other. There's no need láti betray anybody because everybody ń hùwà ọmọlúàbí. Òun ló create orin tí wọ́n máa kọ tá máa ń kọ ní primary school ńgbà yẹn pé kàkà kí n jalè máa kúkú dẹrú, tí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ mọ́ pé nǹkan tó sì ní pé
Mo lè ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn. Kàkà kí n jalè máa kúkú, kí ni ó folè ṣe láyé wọ?
Thank you, sir. Thank you, sir. Wọ́n ní wọ́n máa kọ́ pé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kàkà kí n jalè máa kúkú dẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá. Ẹni bá jalè á délé ẹjọ́, ẹni bá jalè á délé ẹjọ́, adájọ́ á fẹ̀wọ̀n sí lọ́wọ́, fẹ̀wọ̀n sí lẹ́sẹ̀, ẹni bá jalè á délé ẹjọ́. So in that time, everybody ló máa ń bẹ̀rù torí ọmọlúàbí tó ń jẹ́. They don't want nígbà yẹn ń sìn ẹ̀wọ̀n jẹ́ nǹkan gidi fún ẹlòmíì tí ò bá tí lọ sẹ́wọ̀n, wọn tí orí ẹ̀ ò tí pé. So ńgbà yẹn, ìdílé tó bá fẹ́ marry, wọ́n máa lọ pé àwọn family tó fẹ́ fẹ́yàwó á lọ sí ìdílé tìyàwó láti ọkọ láti lọ find out èèyàn tó jẹ́, ṣé olè ni wọ́n ṣàn lọ sẹ́wọ̀n rí. Tọkọ náà á tún ṣe findings tiwọn. Àwọn reason tó máa ń jẹ́ kí ìgbéyàwó kó last then nìyẹn, because they know each other's family pé àwọn family ẹ̀ ń ṣe olórí burúkú o, à á fún wọn lọ́mọ wa. Bá ti rí i pé kọ́lọ́fín kan wà ní family, wọn ò ní jẹ́ kí àwọn ọmọ yẹn kàn fẹ́ra wọn. So ó ń jẹ́ kí Yorùbá legacy of trustworthiness àti ìwà rere tí Ọlọ́run fún wa, ó ń jẹ́ kí gbogbo nǹkan wa máa lọ dáadáa. Ara àwọn yẹn ni bàbá wa Awólọ́wọ̀ tó ń ṣe tó fi ràn wá lọ́wọ́. He is not a selfish man, unlike àwọn tá a ní nowadays tó jẹ́ pé they are self-centered. Everything is me, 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 me. Lẹ́yìn èmi, èmi ló tún kàn. Why? Because they were worshiping money. Owó gan, owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Owó yẹn kẹ̀dẹ̀rẹ́ ó ti wá di àlàbọ̀rùn fún wọn tó jẹ́ pé they don't even mind láti gé àtàǹpàkò wọn láti lọ fi ṣe oògùn tó fi máa ní owó. Tí wọ́n bá wá sọ pé they don't want to that extreme, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi so that àwọn onírọ́bì títí wọn náà will be on their side. Wọ́n da gbogbo nǹkan Yorùbá, wọ́n dàrú pátápátá. Gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ filẹ̀ sí mi rò pa lè tọ́ka sí pé Cocoa House gan, mo sure pé Àtíkù àti tà. So they allowed àwọn karambani láti wá ba ilẹ̀ wa jẹ́ because of just a token, because of a bí wọ́n ṣe ṣe nígbà ayé àtijọ́ tí wọ́n ti torí rédèrèdè umbrella, ọtí tó máa pa wọ́n ṣubú, gbogbo oríṣi nǹkan tó mirror, common mirror tó fẹ́ fi wo ugly faces wọn, wọ́n á wá ta odidi èèyàn because of that. So at that time, ọmọlúàbí ó ti ń kúrò ní ọ̀dọ̀ wa díẹ̀díẹ̀. Àwọn tó kó wa ní ẹrú, wọ́n wá fi gbogbo àwọn irọ́ burúkú bẹ́ẹ̀ yẹn, wọ́n wá fi kó wa lẹ́rú, because I don't know the worth of mirror tó fi máa fi ọmọ èèyàn gba mirror torí o fẹ́ gba mirror. What is it all about? So nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbà yẹn, we cannot, tá bá ní ká compare mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àárí díẹ̀ náà tó farasin nǹkan tó ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ní ìgbà ẹrú, nígbà tó ń ṣe slave trade. But àwọn original one tá a pè ní ọmọlúàbí is the time that you tell the truth, the truth and the truth, nothing but the truth, so that wàá lè níyì láwùjọ. Ń sìn owó ní iyì títí wọn, wọn ò mind kó tiẹ̀ rí níbi tó ti ń jalè, tó bá dọ̀la tó fún ẹ lówó, wàá gbà á, because money is your problem.
But money is not supposed to be our problem. Nígbà tó lọ́ọ́ bá fún wa lójú ẹsẹ̀ ọwọ́ tá a lè ṣiṣẹ́. Bí ìwọ̀n eku ni wọ̀n tẹ̀, the little one you have, you make use of it. You will look like a millionaire and you have peace. But when you are dabbling into something that is not worth it, tí eku bá kọjá lẹ́gbẹ̀ẹ́, wàá rò pé ejò ló lórí. So you started going up and down for nothing. So bí mo ṣe lè yànnàná ẹ̀ mọ nìyẹn, ṣé o.
Ẹ ṣé gan. Thank you very much, Ìyálóde. Ẹ ṣé gan. Sister Tinú, kí ni ẹ fẹ́ rí sọ sí nǹkan tí ó wà nílẹ̀, ìṣàlẹ̀ nínú ìjàǹgbara wa yìí? Because oríṣiríṣi ìgbà la ti rí o. A ti rí ìgbà ká bẹ̀rẹ̀ ní 2018, a rí ìgbà àwọn ẹgbẹ́ tó jẹ́ umbrella mẹ́ta, umbrella mẹ́ta náà ti jẹ́. A ti rí canopy, a ti rí umbrella, a ti rí gbogbo ẹ̀. A ti rí ìgbà tó jẹ́ pé gbogbo face tó jẹ́ pé àwọn náà pariwo jù nínú ìjàǹgbara, a gbúrò wọn mọ́lẹ̀ ní àròjù wọn mọ́ níta. Ẹlòmíì, through disappointment, wọ́n ti gba gba gba, ó ti sun irọ́ sún ẹlòmíì, ó jókòó sílé. Ìgbà náà ni because mo mọ̀ pé tí wọ́n bá kọ story ìjàǹgbara Yorùbá, gbogbo oníkálukú àtẹni tó bọ́ sọ́lẹ̀ ní etí odò tó lọ́lọ́ ń bò sọ̀rọ̀, tó jẹ́ pé within few weeks ó tún change mind ẹ̀ pé Ọlọ́run tún ti reverse, ó ti change opinion rẹ̀. Gbogbo àwọn tí a fi ọdún 3 tá a fi sọ wípé báyìí ló ṣe máa rí, tó dẹ̀ di eve of the election tí gbogbo wọn fara hàn pé báyìí làwọn ṣe rí. Nínú ẹgbẹ́ yìí, a ti rí àwọn tó jẹ́ pé a fi tẹlifóònù wá tá a ṣẹ̀ wọ́n, tá a ṣe nǹkan kan fún wọn, tí wọ́n dẹ̀ pòórá, tó jẹ́ pé ìjọ́ tí èmi ló kàn fẹ́ dìbò òun la tún torí wọn pé à àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti wà lálàáfíà. But going forward, kí ló ń jẹ́ kírú àwọn ká wo irú àwọn ibi tí wọ́n ti ṣe ìjàngbara irú ilé rí ìgbà yẹn, tó jẹ́ pé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, strength yẹn náà gbé dópin? Kí ni, what is the strength of the character tí wọ́n ní tó jẹ́ pé especially in South Africa, jẹ́ pé irú àwọn tó wà loyal sí Mandela for 27 years to the vision that they both shared, wọ́n dẹ̀ tún celebrate it even after 27 years? What makes them tough? The allies of Martin Luther King, Martin Luther King Jr., how come they did not change their position? The love for the nation is part of all the challenges. What are the lessons tá a lè kọ́ nínú ìgbà yẹn pẹ̀lú ìgbà tá a wà yìí, Sister Tinu? Ẹ ò mí
Ẹ ṣe, bẹ́ẹ̀ mo ti wà mute. Ẹ ṣe. Question yẹn is an open-ended one, but in a nutshell, ẹ̀yin fúnra yín ẹ ti analyse àti you kind of alluded, ẹ ti fi àwọn nǹkan kan sínú síwájú ẹ tó béèrè béèrè yẹn. So tá bá wò wípé okay, à ń sọ̀rọ̀ ọmọlúàbí, because ó dà pé ọmọlúàbí ni everything else ló hinge upon. Ọmọlúàbí ni basics àti foundation, bí àwọn speakers tán sọ̀rọ̀ síwájú ṣe sọ. À ń sọ pé ọmọlúàbí ò ń jalè, kò ń lójú kòkòrò, ó máa ń ṣòótọ́, kò ń mọ tara ẹ̀ nìkan, kò ń jẹ́ pé kó jẹ́ pé òun ló máa jẹ́ kí gbogbo ilẹ̀ fẹ̀. Tó bá ní á yẹn náà ló máa bá ń bẹ̀. Á dẹ̀ ṣe nǹkan tó jẹ́ wípé nígbà tó bá lọ tán, wọ́n á máa sọ ọ̀rọ̀ ẹ̀ sí rere, torí pé kì í ṣe pé ó ń ṣe nǹkan láti ṣe fún àwọn ẹbí tí àbá rẹ̀ nìkan, but ṣùgbọ́n ó máa ṣe nǹkan tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ àtàrọ́mọdọ́mọdọ́mọ tó máa lè tí wọ́n lè máa tọ́ka sí pé, ah, bàbá yìí ló dẹ̀ ṣe kinní yìí fún wa o, nǹkan kan pé even ká tiẹ̀ má believe pé àdúrà máa ń bòkù, torí Christianity ti sọ fún wa pé tí wọ́n bá ti lọ, iṣẹ́ ọwọ́ wọn ló dẹ̀ máa tọ̀ wọ́n lẹ́yìn àti ìdájọ́ nìyẹn.
But tó bá yẹ pé wọ́n ṣe máa ń sọ, ẹ jẹ́ ká ṣe sàárà fókù àbí ká máa gbàdúrà fókù, Ọlọ́run ẹ bá wa dẹlẹ̀ rẹlẹ̀ nǹkan kan. Téèyàn bá ń ṣe sàárà fókù tó dẹ̀ ń gbà, tádùúrà ń gbà pé èèyàn ń sọ fó ní on behalf of òkú, èpè náà máa máa mọ́ ẹni tí ò bá ṣe dáadáa. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ ni àrọ́mọdọ́mọ máa tún bá. Now, going to your question, àwọn nǹkan tó fà á tó fi jẹ́ wípé èèyàn tó ti ń ṣe dáadáa àbí bá ṣe bẹ̀rẹ̀ láti ọmọlúàbí tó ṣe wá jẹ́ pé ó wá wọ́n á ti rí nǹkan burúkú ní ìdí ẹ̀, pé wọ́n ń rí ìdí ẹ̀ imí ẹṣin àbí ẹranko nídìí èèyàn kò kì àfi tí nǹkan míì bá ṣẹlẹ̀. So òun ni wípé ó tiẹ̀ pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ ná, but ó ní láti ṣe pẹ̀lú yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ tó pín sí yẹn máa pín sọ́nà méjì, as in pé ọ̀nà kan ó wà ní domestic, as in lábẹ́ ilé, kò ń ṣe abẹ́ ilé family nìkan, ṣó ti yé yín, ṣùgbọ́n abẹ́ ilé àyíká, environment, àti abẹ́ ilé ti ká sọ pé Nàìjíríà, domestically, ṣó ti yé yín. Then ó tún ní í ṣe pẹ̀lú ará àta náà, and ará àta wípé ìran míì ta kó mọ́ra wa tí wọn ò ní irú ọmọlúàbí tenets àti values tá a ní, àti ìran míì tó jẹ́ wípé láti ìta, a ṣe ń sọ̀rọ̀ àwọn ẹ̀yà òyìnbó àti àwọn ìlú míì tí ò ń ṣe ilẹ̀ adúláwọ̀, wọ́n ṣe ṣe fún wọn àti gbogbo nǹkan tá à ń rí. Then àti pé ìwà ẹ̀ pé àwa flip fẹ́ ṣe wọ̀bìà, a fẹ́ jẹ́ nǹkan tí a ṣiṣẹ́ fún lọ́dún kan, a fẹ́ ní ní ọdún, ní oṣù kan àbí lọ́jọ́ kan. A fẹ́ kí gbogbo nǹkan orí tútù, orí gbígbẹ tó jẹ́ titi ti gbogbo jọ̀mọ́ tí mùtúmùwà, a fẹ́ kí ó jẹ́ ti tèèyàn kan. So báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo nìyẹn ṣe happen? Bí mo ṣe sọ fún yín pé domestically àti internationally. Now, domestically, ẹ jẹ́ ká wò ó báyìí. Èmi sìn yìí, ọmọdé ni mí, in my 50s, eh? Mo àwọn ìyá àti bàbá mi, tó bá yẹ pé wọ́n wà láyé, they will be my mother will be in her early 80s, my dad will be in his mid, ṣó ti yé yín? Now, àwọn yẹn, generation wọn, wọ́n ní ọmọlúàbí. Àwọn tó bí wọn, àwọn grannies wa, wọ́n ní ìwà ọmọlúàbí. But tá bá kó èèyàn bíi 100 jọ, bíi 98, 96 ó máa ní ìwà ọmọlúàbí yẹn. Kan méjì mẹ́ta sì máa jẹ́ pé ó ti ń kẹgbẹ́ àbí kó tiẹ̀ máa kẹgbẹ́ bọ̀, kó jẹ́ pé ó kàn jẹ́ mọ́ nǹkan tó máa ń pè pé alétílápá ọmọ, just stubborn, pé gbogbo nǹkan tó yàn mí tiẹ̀ rí ti yín rò, ó fẹ́ ṣe tiẹ̀. So torí ẹ̀ la ṣe lè rí the likes of Oyenusi àbí ọ̀dà olè ta ní tó jẹ́ títí Yorùbá, ṣó ti yé yín? Now, nígbà tó tún yá, wọ́n wá ń lọ, wọ́n ń kọ́ṣẹ́ àbí wọ́n ń kàwé. Tó bá ibi tá a ti ń kàwé àti mix pẹ̀lú other tribe àti race, àti rí pé wọ́n ṣe báyìí, tètè mú wọn. And then not only tètè mú wọn, òfin wa nílùú wa, kò sófin tí ò sí Nàìjíríà. I always tell people pé ẹ máa ní àwọn lófin wọn kan ṣe, òfin wà. Bó ṣe wà nílùú òyìnbó káàkiri káàkiri, bẹ́ẹ̀ ló ṣe wà nílùú wa ní Nàìjíríà. Ṣùgbọ́n òfin wa ò gé anybody. Tó máa sọ pé, ah, má jẹ́ kí ọkọ ọba, àdá ọba kó gé ẹ̀. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni pé nígbà tó bá you do the crime, you will do the time. But kò sí yẹn ní ìlú wa. Òfin yẹn wà, the remedy àti the consequences, the kíní tó máa gé ẹ, abẹ tó máa gé ẹ, irú abẹ tó máa gé ẹ tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ó wà. Ṣùgbọ́n Àwọn wo ló fẹ́ wá ṣe é? Àwọn wo ló fẹ́ enforce abẹ tó fẹ́ gé mi? Tó jẹ́ pé nínú ìdílé kan pàápàá, bàbá àti màmá tá a rò wípé, uncles, aunties tá a rò wípé oní òótọ́ ni wọ́n, wọn ò lè mú kan mọ́ kan, wọn ò lè ṣe, àwọn gan-an ń jalè nísìn. So kí ni ẹ̀kọ́ táwọn fẹ́ kọ́ àwọn ọmọ wọn? Nígbà míì, a máa ti ń gbàgbé wípé children learn what they live. Kì í ṣe nǹkan tẹ̀ ń sọ fún wọn nìkan náà rí, wọ́n rí nǹkan tẹ̀ ń ṣe. Bí àwọn ọmọ tiwa náà, tèmi, wọ́n rí nǹkan tá à ń ṣe, wọ́n rí nǹkan tá à ní gbà, wọ́n rí nǹkan tí tó jẹ́ pé à tán bá sọ pé ìyá mi ṣe báyìí, bí bàbá mi ṣe báyìí, wọ́n á ní, "À, no, no, àwọn kọ́." Ṣó ti yé yín? So irú àwọn òbí yẹn, wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So goes the parents, so goes the children. Now àwa jáde, wọ́n fi irú yẹn, wọ́n fi ṣolórí, ẹ wá ní kó ṣòótọ́, kò lè ṣòótọ́. Òun náà lẹ fi ṣe olórí ìjọba, òun lẹ fi ṣe olórí local government, òun lẹ fi ṣe adájọ́, àwa ni lọ́ọ̀yà. Báwo lòfin ṣe fẹ́ gé lọ́wọ́ nígbà tó jẹ́ pé ó ti mọ̀ wípé wọn ò ní ro ẹjọ́ sóun lẹ́sẹ̀? Tán bá rò ó sóun lẹ́sẹ̀, ta ló fẹ́ da? Á tètè lọ bá ẹni yẹn, á tètè kó rọwọ́rọwọ́ bọ̀ lọ́wọ́. So ìwà, ìṣe àti àṣà wa, ó ti wà corrupted. Ó jẹ́ number one. Number two, ó jẹ́ wípé òfin kò múnádóko. Number three, alófin, a ní ìwà tán máa ṣe àti ìtanràn tán máa ṣe fún ẹni tó bá rúfin arúfin, ṣùgbọ́n a ní àwọn èèyàn tán kọjú ẹ̀ tíwà wọn dá to the extent wípé tán máa jẹ́ kí the time tó yẹ kẹ́ni yẹn lè ṣe àbí the consequences tẹ́ni yẹn máa suffer, wọn à ní wọn tó, wọn ò ní ìgboyà tó. Àwọn tó dẹ̀ ní ìgboyà, wọn ò lè yọjú síta. Àwọn tó ń yọjú síta, àwọn tó máa gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, tó máa wá dojú òfin dé, àtojú àṣà dé, àtojú nǹkan tó yẹ kán ṣe dé. Now, tí n bá tún wá lọ síwájú, ká ṣe example nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn lọ́wọ́lọ́wọ́. Wọ́n sọ wípé governor Kogi, mo kàn fi yẹn ṣe example nítorí tá a bá wò dé àwọn governor wa ní South West náà, wọ́n mú dáadáa. Kogi State governor tó kọjá tó ń sá kiri tí EFCC mú, lẹ ti gbọ́, wọ́n ti bò ó mọ́lẹ̀. Ẹni tó bá jí ìrẹsì, tó jí nǹkan lọ́jà, tó jí kéré mi pé káwọn èèyàn máa lọ jalè o, ẹ máa rí bófin ṣe máa mú, tó máa máa lọ sẹ́jọ́, tó máa máa wálé ní wá lọ́la, wá lọ́túnla. Ṣùgbọ́n àwọn gbòǹgì wa ní society, olè àtojú kòkòrò la fi ń ṣàṣà, la fi ń ṣẹ̀ṣọ́.
Ẹ ṣé gan, thank you very much.
Barrister, kí tó kí n tó dá, ẹ má bínú, títí ìlú òkèèrè tí mò ń sọ, ti àwọn Gẹ̀ẹ́sì.
Yes.
Yorùbá ń sọ wípé nǹkan méjì ni, torí ọmọ àlè ìta la ṣe máa ń ní tilé, àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún máa ń sọ wípé tí ẹni tó bá fẹ́ mú alágbára, àbí, ó máa kọ́kọ́ dé nǹkan kan tógìrì ò bá lanu, aláǹgbá ò ní ráyè wọbẹ̀. À ń sọ̀rọ̀ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì gbogbo ẹ̀.
That's correct.
Tá a bá lọ́mọ àlè tó ṣílẹ̀kùn fún wọn, táwọn lójú kòkòrò tán ṣe gbogbo wọn yẹn lè nǹkan tó wá ṣe. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Thank you. Thank you. Ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé òun la ṣe ní gbé.
Ilé la ṣe ní gbé. Bẹ́ẹ̀.
I agree with you.
Bẹ́ẹ̀ ni.
I agree. Ẹ ṣé gan. And mi ò rí bàbá wa. Ẹ jẹ́ kí n pe Sister Yemisi, your parting shot. What's your parting shot, sister? Ní orí ọ̀rọ̀ ìgbà ní gbogbo nǹkan, ìgbà kì í yí lọ bí òréré.
Okun inú òun la fi ń gbé tìta. Vision tá a bá rí kó lead wa débi rere, ibi ayọ̀, èbúté ògo. And tí a bá wo totality gbogbo nǹkan tá a ti sọ lénìí, tí mo lè rí pé wọ́n ní ọ̀rọ̀ òmùgọ̀ nìkan ló máa ń yàtọ̀. Please, ẹ sọ̀rọ̀ sílẹ̀ fún ìran tó ń bọ̀ àti àwọn ìran tó kéré tí wọ́n lè máa gbọ́ yín through àwọn recordings yìí. Ẹ sọ parting shot yín mà.
Parting shot mi ni pé má padà sórí bàbá Orlando Ọ̀wọ̀. Ká ló gbà rere sílẹ̀ dọ́mọ wa, kí gbogbo wa, ẹ jẹ́ á lò gbà rere sílẹ̀ dọ́mọ wa o. Ẹ jẹ́ ká lo ìgbà tán máa rántí wa, tí ò ń ṣe pọ́n máa sọ pé àtúnkù túnkù wa lọ́nà ọ̀run. Jẹ́ ká rántí pé bó ṣe wù ká pẹ́ nílé ayé tó, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ló máa dì lọ́la. Ẹ jẹ́ ká rántí orin wa, ẹ̀yin politician wa tẹ̀ ń kó owó bí ẹni tó kó tó bu omi, tí bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ kéékèèké kò kàn yín. Bámúbámú ni mo yó, kì í ṣáà ti yó, kì í ṣáà ti lówó, ẹ mind ibi tẹ́ gbà ni. Ẹ jẹ́ ká rántí pé ìkà á poníkà, rere á gbẹ́ni rere o. Bàbá wa Sànní ṣe sọ, ẹni tó bá gbẹ̀bù ìkà láyé, ọmọ ẹ̀ á jẹ, aya ọkọ ẹ̀ á jẹ, òun náà máa di á ru ẹrù ẹ̀ṣẹ̀ yẹn. So ọjọ́ ọ̀la ẹ̀ kò ní dáa. Wọ́n máa máa rántí gbogbo ìwà ibi tó ti ṣe sílẹ̀. A sì ń rántí palliative fún sí. Wọ́n fún gọ́ọ̀mẹ̀ntì, fún ẹ̀yin politician wa ní politics palliative tó yẹ kí àwọn ọmọ kéékèèké jẹ, common noodles I call it. Kò ń ṣe iyán pọ́n ro iyán àbọ̀ àwọn gún iyán àbí wọ́n fi ọbẹ̀ tó dáa sí tó wọ̀ yín lójú. It's just common noodles. Ẹ lọ ń tọ́jú ẹ̀, ẹ lọ ń tọ́jú rice. Ẹ̀yin politicians wa, ẹ rántí o, tá lọ bá lọ, àbọ̀ àbọ̀ o. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe fáwọn aráàlú, ẹ rántí o wípé ẹ̀yin náà ní ọmọ o, ọmọ ọmọdé sì tún máa follow. Ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká tá bá tiẹ̀ wò ó, tó bá yẹ pé a ní ìrònú ni, pápá nírònú, a máa fẹ́ fi nǹkan tó dáa lẹ̀. Ẹ wo gbogbo àwọn olówó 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 tó ti lọ ní Nàìjíríà, hardly lẹ ṣe máa rántí ọ̀pọ̀lọpọ̀ wọn because wọn ò ṣe nǹkan tó dáa sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ọmọ míì nínú wọn, wọ́n ń yáwó kiri ní báǹkì ní míì, ọ̀rẹ́ ló ń gbé níbi owó wọn ṣe tó ẹlòmíì. Mo mọ èèyàn kan tí mi ò lè dárúkọ lórí kinní, bàbá àgbàlagbà tó jẹ́ pé nígbà tó wà ní ayé, àwọn àti gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá ni. He had the money. Nísìn ní London tó wà yìí, ó máa tọrọ owó tó máa fi ra epo sínú mọ́tò àjárò àbúkà tó ń gbé kiri. So ìgbà tí bàbá dẹ̀ ń jayé ńgbà yẹn, bàbá ò rántí pé hey, tóun bá kú, kí ló máa ṣẹlẹ̀ sóun? Ìwọ tó o bá ní owó, bówó yẹn ṣe lè tó. Màmá mi máa ń pòwe kan pé tó o bá lówó bíi tààrọ̀ ní mi mọ̀ nǹkan tó mi mẹ́ni tó ń járọ̀ ni. Mo sure pé láyé ìgbà tí wọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó ń pè ní bóyá bí Abíọ́lá tó lówó gan. Wọn tó bá ń ṣe nǹkan tí ò bá báwọn èèyàn ṣe, ò lè kó owó yẹn sórí tébù pé èèyàn náà ló máa bá ṣe. So téèyàn bá ní owó bí àrọ̀nì lénìí, rántí pé ìwọ lọ́lọ́run fún lówó yẹn, ó lè má fún ọmọ ẹ̀. Nǹkan tó bá dẹ̀ ṣe lẹ̀ làwọn aráàlú. Mo dẹ̀ sure pé up till now, àwọn even tí ò ń ṣe Yorùbá, wọ́n sì máa ń ròyìn Abíọ́lá bó ṣe ṣe, bó ṣe wọ́n ní àwọn tó rán lọ sí school, àwọn tó kọ́ jẹ́ pé airport ló tiẹ̀ ti pàdé tán kí tó tán ṣàlàyé nǹkan tó ń ṣe, tó ní kán send òun lọ sí bá òun ń lọlé, kán send message sóhun, ọ̀kan wá bá òun. Èèyàn nìyẹn. Gbogbo nǹkan tó ṣe àrántí. Ẹ jẹ́ ká rántí pé wọ́n ní wọ́n pòwe kan, mi ò rántí dáadáa, pé kinní kan tó ń ṣe gẹ́gẹ́ ikú pa á bọ̀sibọ́sí ọ̀pọ̀lọ́ tó ń lẹ́ra ẹ̀ mọ́lẹ̀. Ẹni tó ṣe dáadáa, ẹni tó ṣe dáadáa, Ó sì ń struggle kí ọ̀la òun kó dára lórí àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ, á bọ̀sibọ́sí ìwọ tó wá gbélé ayé tó jẹ́ pé ìkà, ìkà, ìkà òun ló ń ṣe.
Alágẹmọ.
Ẹ jẹ́ ká rántí o nípa ọ̀rọ̀ owó yìí o. Orin wa tá a máa ń kọ ní primary school, ó máa ń pè ní aláàkìtì aláàkìtì jẹ́ ẹni tó bá dà àrán borí, ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dà àrán borí, aṣọ ojú ló dàbora dàbora
Alákìtì já, alákìtì já, alákìtì já,
Dàbúrà dàbólẹ̀.
dàbora Aláàkìtì aláàkìtì jọ. So ẹ jẹ́ á rántí lẹ́ni o pé tá a bá jalè, a jí owó gọ́ọ̀mẹ̀ntì ni, a jí owó, à scam àwọn èèyàn lórí tẹ́lì ni, lórí íńtánẹ́ẹ̀tì ni, à ń wá owó ní ọ̀nà ẹ̀rú ni. Ẹ jẹ́ á rántí pé alákìtì orin máa kọ sí wọn lọ́jọ́ kẹyìn ayé wọn àtàwọn ọmọ àtọmọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká rántí o pé kò sí nǹkan tá a mú wá sílé ayé, kò sí nǹkan tá a máa mú lọ. Tọ́nà bá fún wa ní oore ọ̀fẹ́ láràárọ̀, tá a bá jí sáyé, tá a kúnlẹ̀, tá a gbàdúrà pé, "Olúwa, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, bàbá, mo dúpẹ́ o." Ọlọ́run tó jí wa yẹn, ó sì ó fún wa, ó ní plan fún wa pa èní tó jí yìí o, màá pèsè fún ẹ, wàá dẹ̀ rí jẹ, wàá rí mu. Kò ń ṣe pé kó máa ronú ò ní 1,000 lákàntì, òun ronú pé ó fẹ́ ra jet, then ó fẹ́ jalè nìyẹn. Ó líé lórúkọ ẹ. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ á
Holy
Ẹ ṣé, ẹ ṣé gan, sister Tinú. Kí n tó pẹ̀ bá wa, kí ni parting shot yín?
Ẹ wo
Parting shot.
Ẹ wo Sister Yẹ́misí, orin tí mo fẹ́ kọ ẹ̀ jẹ́ kó sá lọ kúrò lórí mi pẹ̀lú holy yẹn. But ọ̀rọ̀ dáadáa lẹ sọ. Mi ò rí nǹkan tí mo lè yọ kúrò ńbẹ̀ mi right now. Mo kàn wò pé láì sọ̀rọ̀ tán, a ti sọ a lot tó yẹ kó jẹ́ pé bá ṣe máa ń sọ ní títí Yorùbá pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá ti dénú ẹ̀ á dodidi. Unfortunately, ọmọlúàbí yẹn ló wá ṣọ̀wọ́n nísìnyìí lásìkò àti ìgbà yìí. Ọmọlúàbí yẹn ó ṣọ̀wọ́n gan ni. Bí a ṣe lè tún ọmọlúàbí wa ṣe, àwa náà la lè tún ṣe fúnra wa. Tá a bá ṣe one day at a time, ẹ jẹ́ ká ṣe nǹkan tó bá ti yàtọ̀ sí àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ jẹ́ ní burúkú. Àwọn nǹkan, because a lot of people ní wọn kò ń ṣe pé wọ́n ń jalè ní títì, but wọ́n jalè ju ẹni tó ń jalè ní títì lọ pẹ̀lú à ń yíwèé àbí pé pẹ̀lú à ń ti èèyàn kan kó lọ ṣe nǹkan kan, kó a dẹ̀ fàtìlẹ́yìn wípé wo, mo wà lẹ́yìn ẹ̀ bíi ké ìjọba ò ní ṣe nǹkan kan fún ẹ, òfin ò ní mú ẹ, àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé o, and ìgbà ò dẹ̀ lọ bí òréré. Kí Ọlọ́run kó jẹ́ kí ìgbà dáadáa kó wà fún wa. Kí la fẹ́ wí nípa tiẹ̀ wípé o ṣe?
Àṣẹ.
Nípa ti tèmi, mo fẹ́ kán sọ wípé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Láì ṣe wípé èèyàn ń compete, ò nídìí láti fi gbàgbà anybody. Téèyàn bá dúró sáàyè àtàyíká àti nǹkan tí Ọlọ́run fi bùkún yàn, bó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, bó jẹ́ òun ṣe pé kó kó àwọn èèyàn jọ ni o, bó jẹ́ pé o mọ̀ nípa pé à bá ṣe ń kọ́lé, bá ṣe ń ralẹ̀, àbí bá ṣe ń ṣe nǹkan, bá ṣe ń jẹ́ kó dáa ní ẹbí, gbogbo àwọn nǹkan tó dáa tó dáa tá a máa kọ́kọ́ wò lára ara wa ká tó jáde kúrò nínú ìdílé wa tó máa ń ṣe tí ò dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká yí padà, ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe é pé lẹ́yọ̀kan ní méjì. Tèmi bá wọnú ara mi, tí n bá ronú ara mi, tí mo bá ṣe nǹkan tí mo mọ̀ pé kò kójú òṣùwọ̀n tí mo máa ń ṣe tẹ́lẹ̀, tí n bá yí bá ṣe tìyín, Ìlú á rójú á ráyè. Táwọn ọmọ ta tiẹ̀ kọ́ àbáwọn ọmọ tó ti ń rí wa tẹ́lẹ̀ pé báyìí la ṣe ń ṣe, àwọn náà máa fall in line. Ẹ jẹ́ ká ṣe kó dáa. Ẹ ṣàánú àwọn mẹ̀kúnnù, ṣàánú àwọn ìsà. ₦5,000, ₦4,000, ₦10,000. Wọ́n wá fún yín pátápátá ẹ̀ ₦100,000. Wọ́n tún wá kó T-shirt lé yín lórí lọ́wọ́. T-shirt yẹn ń sìn yìí, ṣó ra tòmátò lọ́jà? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Ṣe rí ìrẹsì jẹ? Ṣé tí ẹ lè pa ẹdìyẹ? Ẹja gan ṣe lè pa á, ṣe lè rà á lọ́jà? Ẹ jẹ́ ká ronú ara wa, ká ṣe nǹkan tó tọ́ àti bó ṣe yẹ. Tán bá gbé ìranu wọn dé the next time, ẹ jẹ́ ká ṣe yàtọ̀. Ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ wípé à ṣerú eléyìí mọ́, a ti lajú kó lè dá fún wa. Ẹ ká ṣe nǹkan tó dáa, tó tọ́, tó yẹ. Tí ò bá tiẹ̀ sọ́run pé tí n bá tiẹ̀ pajúdé kán lè sọ pé, "Ah, ọmọ yẹn ti ṣe nǹkan tó lè ṣe, ìwà dáadáa ló ṣe." Ẹ jọ̀ọ́, tèmi nìyẹn. Ẹ ṣé.
Bóyá ká sọ fún un pé a ní ẹrù tá a fẹ́ ship, but kì í ṣe pé bóyá a fẹ́ kó ship.
Ẹ má bínú, mo ti mute wọn.
Okay. Mo ti fulẹ̀. Kọ́lọ́n kó jọ kó ṣàánú fún gbogbo wa, kó dẹ̀ dárí àṣírí jì wá.
Àṣẹ.
Kó bá wa tún Yorùbá land ṣe àti Yorùbá people àtàwọn Afẹ́nifẹ́re wa. Mo mean pé Afẹ́nifẹ́re as in ọmọ Ìgbò ni, ọmọ Haúsá ni, ọmọ kinní kan ni o, tí wọ́n ń fẹ́ titi wa pé kó lè dáa fúnran wa. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣé. Prince, ó dàbí pé ẹ̀yin ló kù kẹ́ ẹ bá wa sọ parting shot yín.
Èmi ló kàn.
Ẹ jọ̀ọ́, kí Prince tó bá sọ̀rọ̀ lọ́wọ́, àwọn tó bá fẹ́ sọ̀rọ̀, torí a kì í ṣe rédíò, a sọ̀rọ̀ má gbèsè ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́, ẹ lè nawọ́ sókè. Àwọn ọ̀jọ̀gbọ́n wa lè bá wa dáhùn ẹ̀. Please, over to you, Prince. Thank you.
Yeah, ẹ ṣé gan ni. Mo fi àsìkò yìí náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ Barrister Tinú. Wọ́n jẹ́ kí n rántí nígbà tí wọ́n ní àwọn máa fulẹ̀. Ṣé Ìjẹ̀bú lẹ sọ àbí Awẹ́? Àbí tí Gbọ̀ngàn ní Yorùbá yẹn?
Tí Gbọ̀ngàn ni, nítorí bàbá mi Adébóyè ò sí níbí, so mo ní láti ṣe gbọ̀ngàn lọ́sàn-án yìí. Ẹ ṣé sà.
Ok.
Granny mi ṣe máa ń sọ nìyẹn, wọ́n á ṣáà máa sọ gbogbo ẹ̀ pọ̀. A máa ń béèrè, màá ní, "Màámi, ṣé ibẹ̀ tiẹ̀ ti dé Èkó ti pẹ́, ibẹ̀ tiẹ̀ lẹ́kọ̀ọ́ náà bí yín sí, ẹ̀ ṣe lè ṣèkó?" Wọ́n á ní à ń bẹ́nu mi nu o.
Ẹ ṣeun gan ni. Màá tún fi àsìkò yìí lọ sí àwọn ọ̀rọ̀ tí a gbé kalẹ̀, ó sì máa jẹ́ kí n tún fi wá sí ìrántí nǹkan kan tí mo rí, tí mo ṣe àwòkọ́ṣe ẹ̀ lọ́dọ̀ bàbá. Ọ̀nà méjì ni. Ìkan ní ti bàbá tèmi, pàápàá as it relates to spirituality. Màmá HID ni adé ọ̀dọ̀ ẹ̀, dad mi, kó tó di pé wọ́n lọ rí bàbá nínú ilé. Ní bàbá ní bàbá wà nínú ilé, bàbá bàbá burúkú. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí màmá HID máa pe bàbá Awólọ́wọ̀ ní bàbá?
It's very deep in Yoruba culture. Ẹni tí ó bá ní ìwà, tí ó ní ẹ̀sìn, tí ìgbàgbọ́ ẹ̀ dẹ̀ dúró, tó pé ṣámúṣámú, nígbà tí ó bá ń fi àwọn nǹkan wọ̀nyẹn tó ń practice ẹ̀ bí ó ṣe mọ̀ ọ́ ṣe, àwọn tó bá wà lára ẹ̀ lè pè ní bàbá burúkú. Nígbà tí bàbá mi kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn wá sí mi, ẹ̀rù kọ́kọ́ bà mí pé ẹ má máa bá bàbá yìí sọ̀rọ̀, má lè lọ kà sí nǹkan mi. So my father still went ahead and asked Baba, that's Baba Awolowo, why it is so. So ni bàbá wa sọ wípé òun fẹ́ deal pẹ̀lú nǹkan tí ó wà níwájú òun as it relates to leadership in Nigeria ni òun ṣe ṣe àwọn nǹkan tí òun ṣe, tó dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ pé òun fẹ́ develop spirituality of a higher level ni. So condition tí bàbá dẹ̀ máa fi ṣe yìí, òun láti mú màmá kó di ọkùnrin nínú ilé. I've never had an opportunity to disclose or make this disclosure, but ibi tí èmi tí Ọlọ́run wà ń bẹ̀. Lóòótọ́ ìyẹn ni mo ṣe fẹ́ fi àsìkò yìí gba gbogbo wa níyànjú wípé the environment we are in is filled with sinners. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìṣòótọ́ èèyàn. Àti ẹ bá délé sí, there is a group or an association of women that gather themselves together as parents or mothers of Yahoo brothers boys. Àwọn náà lọ ń defend àwọn ọmọ wọn lọ́dọ̀ ọlọ́pàá, àbí tí ọlọ́pàá bá ti mú wọn, àwọn máa lọ síbẹ̀ láti lọ gba àwọn jáde pé nǹkan táwọn náà ń jẹ ni. Ǹjẹ́ eléyìí ni nǹkan tó tọ́ àbí èyí tí ó yẹ? Ìgbà we are going through another one. So a fẹ́ fi àsìkò yìí gba wa níyànjú pé àwa tí a wà ní platform àti ọ̀pọ̀lọpọ̀ àwa tí a tún máa bá sọ̀rọ̀, kí a dira wa ní àmùrè. I will call my father an Alhaji, Aṣíwájú Adin, but he grew up as a church bishop's boy, mi ò mọ̀ bó ṣe ń pè wọ́n, but àwọn máa ń gbé ọ̀pá níwájú bishop. And when he now left school, he went back again to become a priest, to become a Muslim, where ẹ̀sìn tí àwọn bàbá bàbá ẹ̀ ní but tí wọ́n mo rántí wípé nígbà tí bàbá fẹ́ lọ sí Mẹ́kà ní 1975, nǹkan tó jẹ́ tìbílẹ̀ tí wọ́n ń ṣe, eégún ní the traditional ìṣẹ̀ṣe tí ó wà nídìílé wa. Bàbá gbé àwọn nǹkan eégún yẹn síta. I think he burnt it. Wọ́n jó. Ṣùgbọ́n tí wọ́n dé Mẹ́kà, tí wọ́n rí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ náà, padà sílé náà sọ pé, ah, àwọn máa ṣe mistake kan, pé ká ní àwọn mọ̀ ní pé nǹkan tí àwọn lọ bá pàdé ní Mẹ́kà nìyí, àwọn ò ní gbé aṣọ eégún wọn tó jẹ́ ti ìdílé káwọn ṣe, káwọn finá sí, káwọn jó. So ìdí ẹ̀ nìyẹn tí bàbá bá jáde ní ìdí tí wọ́n bá lọ kírun, àwọn onílù tó bá mú wọn dé, Wọ́n á change ìlù, wọ́n á lu ìlù bàbá tí eégún wọn ń jó. Bàbá á gbé àlù àgbà gbogbo ẹ̀ lẹ̀, á jó ijó tí eégún wọn jó. Ìyẹn la sì fi ṣèrántí wọn di òní. Spirituality nǹkan tí mo sọ̀rọ̀ lé lórí. Can we develop our own spirituality in such a way that will foster growth, progress, and greater development in our community? That will be my parting word. Kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ṣe àjọṣepọ̀ wa ò ní bàjẹ́.
Ṣé o ṣe, thank you. Kí n tó play national anthem, ẹ jẹ́ kí n pe Ìyálòde kánjọ kan bá wa ṣe vote of thanks. And oh sorry, before that, ẹ jọ̀ọ́, tí ẹnikẹ́ni bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ nawọ́ sókè bóyá ẹ ní ìbéèrè fún àwọn ọ̀jọ̀gbọ́n. Please, if anybody has got a question, ẹ jọ̀ọ́, ẹni ìbéèrè lórí nǹkan tí a ṣe lénìí. Mo assume pé kò sí ẹnikẹ́ni tó ní ìbéèrè. Ẹ jẹ́ kí n pe Ìyálòde kí wọ́n bá wa ṣe ìdúpẹ́.
Ah, Yorùbá ní oníyán ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, àwa tá a jẹ́ náà a kó àìbára jẹun. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin sister wa, ẹ̀yin brother wa, ẹ ṣé o, ẹ kú ìjókòó. Ẹ̀yin panelist, ẹ̀yin náà ẹ ṣé o. Wọ́n ní àìsí ńbẹ̀ ni àìbánidásí. Gbogbo eléyìí tá a ṣe lénìí, rere lọ́lọ́run máa fi kọ́lẹ̀ fún wa.
Àmín o.
Ojú wa tó pé lénìí, tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ní dúró ìṣẹ́jú kan fún kọ̀ọ̀kan nínú wa.
Àmín, àṣẹ o.
A ní gbọ́ pé èèyàn kan wà lọ́sípítù nínú wa.
Àṣẹ.
Ìjàmbá ò ní wọlé wa o.
Àṣẹ o.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni o. It was a great moment. At least a máa ìkan àbí méjì á mú lọ lélẹ́ni nípa ọ̀rọ̀ ọmọlúàbí tá a máa ń sọ ní gbogbo ìgbà wípé Yorùbá ní owó fúnni kò téèyàn.
Rárá.
Bible sọ wípé ẹ bàbá wa Òbí ó mú ẹsẹ̀ Bible kan wípé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé kó sọ ẹ̀mí ẹ̀ nù? Tá a bá ní owó, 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 lẹ́yìn owó, owó tún ni. A ní our self center, gbogbo nǹkan wa, me, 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 me and me, me, myself and I ni. Ẹ jẹ́ á rántí pé ọjọ́ kan wà tá à ní lè sọ̀rọ̀ mọ́. Ọjọ́ kan wà tí àkùkọ máa kọ lẹ́yìn ọmọkùnrin àti tóbìnrin wa. Ẹ jẹ́ ká máa rántí pé a máa fi àwọn ọmọ sílẹ̀ àti àwọn ọmọ ọmọ tó ń bọ̀. So gbogbo nǹkan tá a gbọ́ lénìí, nígbà aládùúrà yìí pé bó ṣe gbọ́ gba etí ọ̀tún wa kọjá, kò ní gba tòsì jáde.
Àṣẹ o.
Láti mú Yorùbá Nation tá a bá nígbà tá a bá gba Yorùbá, torí mo mọ̀ pé a máa gbà, time ni mi ò mọ̀.
Àṣẹ o.
Nígbà tá a bá gba Yorùbá Nation, ọ̀pọ̀ nínú wa a máa rántí irú nǹkan tá a dì pẹ̀lú lénìí, kò dẹ̀ ní kọ burúkú sí wa lọ́jọ́ náà lágbára Ọlọ́run.
Àmín o, àṣẹ o.
So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ní agbára Ọlọ́run, ojú wa á pé, ẹsẹ̀ wa dẹ̀ tún pèlé o. Ẹ ṣé gan ni.
Àṣẹ, thank you very much. Ẹ ṣé. Orin ìbílẹ̀ wa.
The national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, ká
Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.